Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yìí, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, the baby of Yorùbá Nation. Mo ṣe salamu aleikum, mo wá dá gbòòsà gbòòsà gbòòsà, mo dá padà fún bàbá Akíntóyè àti Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Last last, na everybody go chop breakfast. Last last, everybody go chop what? E go chop breakfast. Ẹ̀yin Afẹ́nifẹ́re, how far market? Una dey enjoy am? E sweet na me, e no sweet na ọmọ gbẹ fún ẹ o. Ah, game dùn bàjẹ́ bàjẹ́, ó dùn dùdùdù, ó dùn jùjùjùjù, ó dùn gẹ́gẹ́gẹ́. Last last, àwọn Afẹ́nifẹ́re ti gbà fọ́gà wọn. Ẹ gbọ́, last last, àwọn Afẹ́nifẹ́re wọ́n ṣe wetin? Wọ́n ti gbà fọ́gà wọn, wọ́n ti gbà pé Yorùbá Nation ní sẹ́ẹ̀. Lẹ́yìn Yorùbá Nation, kò sí nǹkan mímọ́, no solution sọ́rọ̀ ayé Nàìjíríà ju Yorùbá Nation lọ. Ẹ̀yin èèyàn, ẹ bá dúpẹ́, bá sọpọ́ lọ́n tóbi lọ́ba. Ọ̀rọ̀ àná tí wọ́n sọ wípé irọ́ ni, ó ti padà dòótọ́. Ọ̀rọ̀ tèmi àti yín tá à ń sọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí wọ́n ní ká mọ́rí wá ká gbọ́rùn, tí wọ́n ní nà láì, tí wọ́n ní wọ́n Nàìjíríà ní wọ́n Nàìjíríà ní, nísìnyí o, gbogbo wọn ti ṣe kí ni? Wọ́n ti gbà fọ́gà wọn. Ẹ bá mi ṣe Yorùbá Nation no going back. Ẹ bá kọ sí comment section. Game yìí, kò sẹ́ni tó dùn mọ́ lójú tó lè dìkè. Ṣe mọ reason? Nígbà tá à ń pariwo Yorùbá Nation, ọlọ́ka Sunday ọmọ Adéyẹmọ mọ́lé, kí làwọn Afẹ́nifẹ́re ṣe? Wọ́n pera wọn lójúlówó ọmọ kọlẹ̀ Yorùbá, wọ́n ignore, wọ́n ṣe bíi pé kò kọ àwọn o. Ọmọ Lady K àtàwọn 11, wọ́n lọ tì wọ́n mọ́ Àbújá. Àríbi táwọn Afẹ́nifẹ́re tá ti gbọ́ wípé tó wọ́n release press conference pé why freedom of speech, ṣé kò sí nílùú mọ́ ni? Why tẹ́lọ tí àwọn people mọ́lé? Wọ́n ṣe kí ni? Wọ́n gbójú bẹ́ẹ̀. Àtúwá lọ, àtúwá bọ̀, àtúwá jẹ́wọ́ ọmọ ọkọ ọmọ akin, àtúwá sọ wípé sẹ́ẹ̀ lórí matter yìí náà ní Yorùbá Nation. Kí làwọn Afẹ́nifẹ́re ṣe? Wọ́n là ń ṣe kí ni? À ń ṣe entertainer. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Torí kí la ṣe sọ pé fẹ́ gba Yorùbá Nation? A ní wọ́n kidnap, kò síṣẹ́, wọ́n ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ sáyé, ẹlòmíì wọ́n ti sọ́dẹ̀ òkú ọ̀run, ẹlòmíì wọ́n ti pa ògo ìdílé wọn. Àwọn kidnapper ò jẹ́ ká gbádùn, olóko ò lè roko, olódò ò lè rodò. At least gbogbo ẹ̀, gbogbo àdánwò àti ìṣòro ta face ní Nàìjíríà, at least ẹ̀ sílẹ̀, àfi create awareness lójoojúmọ́. Síbẹ̀síbẹ̀, kí làwọn Afẹ́nifẹ́re ṣe? Wọ́n là entertain ní àfẹnugba nation ni. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, wọ́n ti mọ̀ wípé yes, àwa ò sí nínú àwọn janujanu. Ẹ́ à ṣe kí ni? À sí nínú àwọn janujanu. Wọ́n ti mọ ọwọ́ ẹ̀, wọ́n ti mọ bó ṣe ń lọ, wọ́n ti gbà fọ́gà wọn. Ẹni Afẹ́nifẹ́re tí ò bá ti gbà fọ́gà ẹ̀ sìn, bóyá ikú nìyẹn máa fi gbà fọ́gà ẹ̀, bóyá ikú ló máa fi gbà fọ́gà ẹ̀. Wọ́n tẹ̀ sí wọn lójú, wọ́n débẹ̀débẹ̀ fún wọn. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ̀ balẹ̀ Yorùbá jẹ́, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ̀ dìde wípé kíran Yorùbá bọ́ lóko ẹrú, bọ́wọ́ pálábà gbogbo yín ṣe máa ṣẹ́gi one by one nìyẹn. Ṣé àwọn people, wọ́n ti mọ ẹnu ẹ̀ nísìn, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti mú the right channel. Ẹ́ẹ̀ e dey sweet me gangan. Tẹ bá màrà tí mo ti dá nínú yàrá mi, ẹ wò mójú báyìí lọ ni. Inú mi kàn dùn ni, mo kàn rẹ́rìn ni, mo kàn rẹ́rìn ni. Ẹ ṣé ibi tí mo jáde lọ gan, wọ́n mọ̀ pé yes, ìdùnnú ṣubú layọ̀ fún mi pé last last, ọ̀rọ̀ wa padà já sọ́pẹ́. Ẹ́ á padà ṣe kí ni? Á padà lẹ́nu ọpẹ́. Ẹ̀yin Afẹ́nifẹ́re, how market, how far now? Kí ló ṣẹlẹ̀ ẹ̀yin Afẹ́nifẹ́re? Kí ló ń da yín dúró? Kí ló ṣẹlẹ̀? Gbogbo brown envelope tẹ́ ẹ̀ gbà, gbogbo contract tẹ́ ẹ̀ gbà, gbogbo connection, ó yẹ kẹ́ ti gbé bọ́ síta náà. Ó yẹ kẹ́ ti ṣe kí ni? Kẹ́ ti jẹ́wọ́ akọni, kẹ́ ti jẹ́wọ́ ọmọ ọkọ. Ẹ̀yin Afẹ́nifẹ́re, kò yẹ kẹ́ wá máa sunkún kiri lórí íńtánẹ́ẹ̀tì náà. Kò yẹ kẹ́ máa ṣe voice note, kẹ́ máa jú kiri. Ṣe bẹ́ẹ̀ gba contract wọn Nàìjíríà, wọ́n Nàìjíríà pay yín, wọ́n Nàìjíríà sunwọ̀n fún yín, ẹ̀ rówó ná. So why tẹ wá ń lament, tẹ́ ń pariwo, tẹ́ kàn ń da íńtánẹ́ẹ̀tì láàmú? Mo dẹ̀ ń gbọ́ voice note, mo dẹ̀ rẹ́rìn. Ọlọ́ni ò jẹ́ ìtọ̀ sára. Mi ò ṣe é omi tẹ́rì yẹn pọ̀ dé. Ọlọ́run ló kàn.
Tiẹ̀ kó mi yọ pé àlẹ́ ní ké o ṣe tọ́lé tọ́lé, ò gbọ́dọ̀ tọ́lé lórí ọ̀rọ̀ àwọn people yìí. Ẹ̀rí ni ká máa rí. Mo dẹ̀ rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Ṣé mo kó tó pọ̀ pa mí lẹ́rìn ni wípé a sọ fún yìí, ẹlẹ́nu wá ń rò Ọlọ́run tí ò ṣọba àkà. Ṣẹ́yìn tó bá ti kúrò, ṣé mo pé ẹyẹ yọ, ẹ máa wo game táwọn people fẹ́ máa gbá sí yọ, ẹ jẹ́ jáyé sí. Ṣé mo pẹ́ ní this year, last month, ọ̀dọ̀ ta ló lọ? Ọ̀dọ̀ Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé gbé gbági, ó escape. Àwọn àwọ̀ pé òkè ẹ pọ̀ bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ ìròyìn lẹ́sẹ̀, tẹ́ ń ba tìròyìn jẹ́, ẹ máa mú yín 2025, wọ́n máa mú gbogbo yín. Kódà wọ́n á kidnap ọba gọdọ́wò láṣẹ ọba tó dá ayé àti ọ̀run. Àfi tọ́lọ́wọ́ bá jọ́ lọ́hùn mọ́ ní òní gba ẹ̀san àwọn mẹ̀kúnnù lára gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kíni, tẹ́ ń dènà ọmọ Yorùbá, tẹ́ ń jẹ́ kọ́ ọmọ Yorùbá rẹ́nà lọ. Àfi tí ó bá sí Ọlọ́run mọ́ nìkan ló kù lẹ́ máa mú jẹ. Wọ́n á kidnap ọba, wọ́n á kidnap chairman, wọ́n á sì kidnap governor. Èṣù á ṣe gbogbo yín, alálẹ̀ á bínú sí yín, ẹ̀ rìn lọ síbi tó máa ti kidnap yín. According to the story, ṣèbélé miss flight ẹ̀ yìí, ṣe expect ẹ̀ ẹ́ nígbà tó target Ṣèyí Mákindé, ó escape. Ọwọ́ ara yíwọ́ BRT, wọ́n dọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re, ọba gba Afẹ́nifẹ́re. Mo dẹ̀ expect kí gbogbo ẹ̀yà Afẹ́nifẹ́re, gbogbo contract tẹ́ gbà Nàìjíríà, gbogbo owó orí wa tẹ́ gbà, ẹ bá wí kẹ́ níbi òmò rí pé ẹ̀yin lẹ́mọ̀ alálàlálá, gbogbo owó orí wa tẹ́ gbà, ó yẹ kẹ́ ti pile gbogbo ẹ̀jọ́, kẹ́ ti lọ fi gba family yín kúrò bẹ́ẹ̀ o. Kọ́ máa pa family yìí wà láì tó bá pa tí bá gbogbo wọn pa ẹni yẹn, ẹ̀yin ni bá wà fi yín rí. Mọ́ ọ máa sọ pé Ọlọ́wọ́ ṣe ọba tó gbèjà tálíkà, tó gbèjà mẹ̀kúnnù. Ẹ mọye tálíkà tó ti pa ni, ẹ mọye ẹlòmíì, ₦5 million péré ni kidnapper ni kò mú wa, wọ́n pàdánù. Ẹ wá wo jẹ́ ayé tí yín lóde. Ẹ̀yin ẹ̀yin bàbá, bá mi ṣí ètò yẹn, jẹ́ ká fi wọ́n káṣíkù sí, jẹ́ ká fi wọ́n ṣe yẹ̀yẹ́. As e dey sweet us, e dey pain them. Ẹ lè mọ bínú bí kò ṣe ń dùn tó. Àìsí lébi látàárọ̀ níbi ìbá ti wá ṣe program yìí. Ó yá, ẹ jà gbọ́ ẹ, ó yá.
Yeah, I was I'm in Busha.
Ọjà Yeah, this Aṣíwájú Aṣíwájú ló ń sọ̀rọ̀.
Bush.
Kí ló ṣẹlẹ̀? Where are you? What is going
Speak English. Don't speak Yoruba, speak English.
Okay, what is the problem? Where are you?
Yeah. I don't even know. They asked for 100 million. So my family are raising, trying to raise something.
Can I talk to them?
Yeah, my friends calling me. Wọ́n mo sustain, wọ́n shoot mi lẹ́yìn.
Ah,
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Hello, good evening.
Hello, good evening. Oga, well done, sir.
Yeah.
Well done, sir. Ah, please, sir. The money you are asking for, we all know how Nigeria is. Please, what can you do for us? And how do we pay?
What you want me to do for you?
We dey beg you. How much you are, the money wey you dey ask for, we no get that money. Even we dey even think say make we go sell family little land wey we get for village. If you sell am, you see how much that one go gather. So how do we bring the money? Where do we pay to? How do we locate you people to bring the money?
Na cash you dey use pay now.
Eh, okay.
Na cash.
Okay, how much do you want us to I beg.
100 million cash.
I beg you.
Ẹ ti gbà fọ́gà yá bẹ́ẹ̀ gbà.
How much you dey beg for?
I beg you. We dey
I say how much you dey beg for?
If you can raise 10 million naira, uncle, I beg. Please. Please.
God forbid bad thing.
Okay, how much? How much you want collect last then? Help us.
God forbid bad thing. See, if you dey talk this nonsense, eh?
No verse.
If you are not about this word, I'm sure Almighty God cannot hear my call again.
Oga, no verse. No verse. No verse. Oga, no verse.
Don't you worry. Don't you worry.
No, no verse. Okay, how much last? Make we pay.
Na the last time wey my oga tell me, but I no know whether if he raise better thing.
Like how much? Just help us. Help us. He not get anything, no. Na family, all of us don dey run.
Wait, wait. This thing no be my power, na my oga power.
I know. And I,
Oga say his last price. Abi no be so my oga tell you? No be so my oga tell you?
Yes.
No be the last price?
I dey check my
No, that one no be my power o. I no know if he raise better thing. I don't know whether I go feel left something inside.
Just help me. I am begging you. You help me.
Oga, no beg for that one. No beg for that one. Go arrest that.
That amount wey my oga talk.
Like how much? I beg you. Make we raise that 100 million. We may not get them. So that's why I dey beg you. Say like how much make we raise? I beg. Yes. Yes.
What happened? What happened? My friend, our secretary friend is very.
Okay.
They are trying to raise something less. Now they are trying to raise something less, but I'm praying to God that between now and tomorrow, they can be able to raise something meaningful. So I have an injury in my back. One shoot me laying in the.
Ṣé ìwọ nìkan náà? Ṣé ìwọ nìkan? Níbo ló ti ṣẹlẹ̀?
Ah, I told 10. O. We are almost 10. Sorry, almost 10.
Ẹ níbo ló ti ṣẹlẹ̀ gangan? Ṣé wọ́n?
No, not speak English. Let's speak Yoruba. I said, no, not speak English.
Okay. Where did it happen? Did they pick you up in Abuja?
It's a long story. It's a long story. Along to Abuja. It's a long story. It's a long story.
Okay, were you be able to lodge in hotel before it happens?
No, it's a long story. We talk about you.
Okay, now, like how much do you think they will collect?
We don't. We are just trying to raise something between now and tomorrow so that when we raise something, we can be able to.
Like how much are you begging them to? You know there is no money. Everybody's just trying.
Oga, go and raise that money wey my oga talk.
Please, can I talk to your guy or me? I beg am. I beg.
E no reach where I go talk to my oga.
Okay. Okay, if you raise money, where we go come, bring and come?
That one no be problem.
Okay.
I can let you know.
Okay.
Yeah.
So, okay. When can I call back? So I won't call people. So whatever we can be able to gather, I go call back. When can I call back? I beg. Today.
Like when you go complete the money? If na next if na 1 week or 1 month, I ready.
You know, just dey hear No, now the reason why we dey beg you, say okay, I won't call back again. I won't call people so that whatever I can be able to gather. So today I go call you back. Like what time? Make I call back.
Today, today?
Or tomorrow. Like what time? Me I feel call back because we don't dey try in number since morning. His phone not dey on.
That is tomorrow morning now.
Okay, I should call tomorrow morning. By what time, sir?
Yes.
What time, sir?
Maybe around 6, 7 or 8.
8 a.m. the morning, sir.
Yes.
Okay, I'll call you, sir. All right, thank you, sir. Thank you, sir. Can I talk to him, sir?
Ẹ̀yin bàbá yìí yà á fà ó mú yes, ó mú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Kò ì tán o, kò ì tán o, àtúnṣe máa gbọ́ mi o. Ẹ àdínú mi kàn dùn ni pé ah, àwọn people ṣẹ̀ṣẹ̀ mórí níbi tó dáa ni. Yorùbá nation, no going back. Ẹ ti gbà fọ́gà yà bẹ́ẹ̀ gbà ṣe bẹ́ẹ̀ sọ wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àlọ́ máa kidnap ọba sẹ́ẹ̀, máa wá rẹ́rìn lórí social media láṣẹ Ọlọ́run lọ́la gbogbo àwọn innocent people tí wọ́n ti forí kó kinní yẹn, tí a dẹ̀ ń sọ fún yín pé ẹ jẹ́ ká wá solution bí wọ́n ṣe ní kidnap àwọn èèyàn mọ́, bí wọn ò ṣe ní pa wá nípakúpa mọ́. Téyí kò dẹ̀ dúró pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà tó ń bá yé àwọn èèyàn jẹ́, wọ́n Nàìjíríà tó ń kidnap àwọn èèyàn níbẹ̀, tẹ̀dẹ̀ takú pé bẹ́ẹ̀ lẹ́fẹ́ wà, tẹ̀dẹ̀ ń jẹ ọmọ Yorùbá lẹ́sẹ̀, tẹ̀yìn kó kóra yín jọ tẹ́lẹ̀ yà Afẹ́nifẹ́re ìran Yorùbá tó lè jẹ́ pé ibi lè fẹ́ fún ìran Yorùbá. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níjọ́. Ẹja tún gbọ́ mi, máa fi yín ṣe yẹ̀yẹ́ dánwò. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi gbé wọ gbogbo ayé. Mo mọ̀ pé ẹni tó kidnap yìí kò support Yorùbá nation. Ibi tó wà ń sìn yìí, bó bá ṣe ro bóun ṣe máa bọ́ bẹ́ẹ̀, á máa ro ọ̀rọ̀ Sunday Igboho pé ah, Sunday Igboho dẹ̀ sọ ó. Ìyẹn lásán gan ẹ̀rí ni lọ́tọ̀. Àwọn ọ̀rẹ́ ah, kọ́mọdé bá kidnap àwọn èèyàn mọ́ làwọn lẹ́ni kẹ̀ṣẹ̀ lọ sẹ́wọ̀n. Àwọn tún wọ́n bá pẹ́ ah, kọ́mọdé má kidnap mọ́. Òun ni Sunday sọ òótọ́ fi lé Sunday kúrò nílùú o. Ah, owó bàbá péré lè máa ṣẹlẹ̀ sí owó bàbá àti support Sunday Igboho. Ọ́bí, ẹ bá mi ṣe ọ́bí. Á tún wá jókòó, á tún wá wò báyìí pé tóun bá bọ́ bíbá yìí sí, kí ló máa tún ṣẹlẹ̀ náà? Ẹni tó ń sọ̀rọ̀ tó kidnap, wọ́n ti yìn níbọn o, ọta àbọ̀ méjì ti wà lára ẹ o. Àwọn people yẹn wá gbowó, wá tún pààyàn ibi tó ya wèrè sí.
Gbogbo tá a avoid nìyẹn. Tá a bá gba ilẹ̀ Yorùbá, security máa wà, kò ní sáyè fún gbogbo eléyìí. Kì í ṣe torí owó la ṣe ní ká gba Yorùbá nation, kì í ṣe torí ipò, bí kò ṣe láti dáàbò bo ara wa. Ta la túmọ̀ tó máa kàn ìwòyí last month, tó bá sọ fẹ́ ni wí pé oṣù tó lọ wò lọ́kàn, oṣù February yìí, ó máa kidnap ẹ̀, á jiyàn o, á ní ẹ̀ shut up, kí ló fẹ́ kọ̀ sí ẹ̀? Àbí kò ní sọ bẹ́ẹ̀? Ẹ bá mi kọ sí comment section, ṣé kò ní sọ bẹ́ẹ̀ pé kó gbá mi wọn dákẹ́? Kò sí nǹkan tó lè jọ bẹ́ẹ̀. Wọ́n ti rò wípé àwọn ń lọ security, àwọn lówó lọ́wọ́, àwọn ní this, àwọn that. Gbogbo yín ló máa kó àtọ́ba àti ìjòyè yìí máa wá ṣe hobby screenshot ẹ̀kẹ́ post. Ẹ jẹ́ àtúgbọ̀ mi. Ah, mo ti rẹ́rìn jù lórí àwọn voice note tó tún láwọn voice note kan náà tí mo tún gbọ́ léde. Mo kàn ṣáà gbọ́ gbogbo ẹ̀, mo kàn rẹ́rìn ni. Gbogbo bí mo ṣe lọ títí, mo ra kí AirPod sétí, mo wá fìlà mi, mo ṣe múra jáde náà ni. Mo kàn wọ sùn ní jacket òtútù ni. Aṣọ Yorùbá Nation mi mo wọ̀ jáde, but mo wọ jacket lé. Mo wá ra fi AirPod sétí, mo wá ra gbọ́ gbogbo ẹ̀, mo dẹ̀ ń dá rẹ́rìn títí. Ẹ jẹ́ àtúgbọ̀ mi, ó yá.
So, as I was saying, can you hear me?
I can hear.
So as I was saying, so by the time when the network was not going on Sunday, even I wanted to go on Sunday, I just told my that the Holy Spirit said I shouldn't go. I canceled the flight ticket to Monday for 6:15. But then join GTB and everything I started wahala, no network. So, and my meeting is 10 o'clock at Abuja Chambers of Commerce. So even the DG called me that they're expecting me. So I just had to left home. By the time we get to between Ondo and Kabba, that's when the shoot up. So I'm bleeding.
So they block you on the road. Abi how it happened?
It just happened, sir. They just shoot us. There's a bullet in my body. They're asking for 100 million. I'm telling my friend, using.
Where are we going to get that one?
I've told my friend, I've told my partner, they be around now.
Ah.
All right, sir. That's what happened. That's what
Can I talk to the man?
They be pleading with him. Yeah, he's here. Just the 6 months now. No, no, no shout.
No, I won't shout. Oga, please, what can you do for us, yo? Because I've been calling the number since day before yesterday. I don't know what is happening. I'm not okay. What?
No, you don't know what happened.
Hey, don't tell me what happened now, but that amount, where are we going to get it with the economic of Nigeria? He no get money now, he no get anything. Please,
If you no get anything, please, if you no get anything,
Please try to come down with that amount, please, I beg.
Listen to me.
Huh?
If you not listen to me very well, you dey hear me?
Okay.
No, I no force you people make you go find money. No. I no force you make you go find for what you no get. I no fit. But if una no get, I get bullet wey I use to shoot am.
Why?
That wey e dey for him body. So that everything go settle.
Please, I beg. What help can you do for us to reduce the ransom?
As you dey talk now, bullet e dey for him body.
Huh?
If that one no reach, may I add another one. May e go be two. But may e go be three. Na two dey for him body. May I add one.
Don't add anything, please, I beg, for Christ's sake. Please, what can you do for us to reduce the money for us? Maybe we go find like 10 million. Please.
See, Listen to me.
please. Huh?
Listen to me.
Okay, I listen.
Swear to my, na the last year I told you people.
100 million.
Yes, if you no get, forget about this man. May I let you know.
Ah.
Na for where he enter the car, somebody target him for that place.
Eh?
Yes. If una no know, may I let you people know.
The person say he get money, abi?
Yes.
Eh?
Yes.
Ha. Oga, please.
He give us, wait, may I tell you the secret.
Eh?
If you, may I let you people know. That person, he give us 50 million.
If you catch that person, this man, If you kill am, may I cut him penis, may I cut him brokers, may I comot him eye.
Eh? Ah, please, yo.
Come collect.
Please, Oga.
If una no, I put you people know. If una no get, make una forget about this man.
Please, Oga, please, I beg, I beg. I take God beg you. God wey create you. Please, I beg. Please, let find 10 million come.
God forbid bad thing. God forbid bad thing.
Oh, okay. Okay, 50 nko, 50 million. Please.
Pastor, wait. Can you hear me?
Huh?
Can you hear me, Pastor? Can you wait? Can you hear me?
Mo ń gbọ́ yín àtàyè.
Talk to my wife. I've told all my friends that they should be running out. I've told all my friends yesterday.
Ah.
I don't know where I will find. I don't know where I will find you. I don't get money. But
Is there any development? Is there any development with your friend now? I don't know. This amount is too much, you. Is there any development? Are you communicating with them?
Talk to my wife. If you give you update, talk to my wife.
Ah, yes, mi o.
Talk to my wife, sir.
Tell her you go send the picture for you.
Ask my wife for the picture. Won't switch me. Won't switch me. Talk to my wife, sir.
Okay.
Talk to my wife.
Okay. This thing is serious, yo.
Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ń fà mi ò fẹ́ rẹ́rìn jù bó ṣe sọ̀rọ̀ yẹn, kó má di pé ẹ ní gbọ́ dáadáa torí mi ò lo MP. Ẹ dúró, kí ló dé táwọn Afẹ́nifẹ́re ná 100 million? Èèyàn ní ẹ wá san 100 million, ẹ ní ẹ lówó, ẹ ná 10 million. Ṣé 100 million yẹn, ṣé ẹ máa rí ni? Ṣé bẹ́ẹ̀ rí jù bẹ́ẹ̀ lọ? Àbí kí ló ń ṣe yín? Ẹ lọ sanwó náà. Ẹ mẹ́ni tó dùn mí fún jù, ìyàwó máa yẹn. Ipò wo ni woman yẹn fẹ́ wà? Ṣé gbogbo àwọn tó kù, ẹ̀rí ló bá dé, including dábàá tí wọ́n kidnap yẹn. Wàhálà tó bá dúró síwájú mi, wọ́n dọ̀bọ̀ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, máa fi wọ́n pẹ́ alpha. Ẹ ti rí bó ṣe lọ ní body ẹ, àwa náà ti lọ jìyà. Báyìí wá ó fọ́ ní bàjẹ́ bàjẹ́. 100 million, Afẹ́nifẹ́re 100 million sí 10 million. Ah, ayé yìí rẹ̀ yìí, bàbá yìí, a sọ fún yín, a ní gbogbo tẹ̀ jẹ́ ní wọ́n Nàìjíríà yẹn kò tó nǹkan kan. Tá a bá gba orílẹ̀-èdè Yorùbá Nation, ẹ máa gbádùn, ọkàn yín á balẹ̀, ẹ ní freedom tó péye, ẹlẹ́nu wa ń rùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi ṣe gbọ́ sá fáwọn Afẹ́nifẹ́re how market. Ó tún ṣì kù, àtúnṣe máa gbọ́ mi. Ọlọ́tìkẹ́ bullet méjì sí yín ní body, ọtún sì máa fẹ́ yọ̀kan sí apẹ́ mẹ́ta, ẹ̀ẹ́gùn ọ̀sán, ẹ̀jẹ̀ ó pé 10. Ṣe yí àwọn à ń bẹ lọ tó wà Nàìjíríà ni wọ́n lè kidnap tí máa pity wọn, but gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, tọ́wọ́ bá tẹ̀yìn máa fẹ́ 36, máa rẹ́rìn, because ìkà nìyí, ìkà nìyí. Irú ẹni tó kidnap yìí sí, ṣó fẹ́ sọ wípé òun ò gbọ́ pé kidnapper wà Nàìjíríà? Àtijọ́ tó ti ń kidnap àwọn èèyàn tá ti ń pariwo, ṣé ó bọ́ ta? Ṣó sọ anything nípa ẹ̀? Gbogbo yín ló máa kidnap. Gbogbo yín ní Ọlọ́run, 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 Ọlọ́run ló máa jẹ́ kọ́wọ́ pálábá gbogbo yín ségi pátápátá. Ẹ fight fún security ní Nàìjíríà, ẹ fight fún àwọn poor masses. You are only fighting for your pocket. You are fighting for your future. You are fighting for your family. Ẹ rò wípé ogun tó ń jà àwọn poor masses yẹn, ó lè padà backfire padà lé yín lórí kó wá já yìí. Ṣe bóun ló dé lẹ́yìn sí? Ẹ wá 100 million sí 10 million. Ẹ gbọ́n tí kidnapper yẹn tún sọ ni, ó léèyàn lójúwèé pé tó júwèé yìí dẹ̀ fáwọn ní 50 million, pé táwọn bá ṣàtìmú yín káwọn pa yín. Àwọn kidnapper tún wá láàánú, ọwọ́ àwọ̀ pókè ìwú tó lè mú ẹ tó lè kó 50 million lẹ̀ sí ẹ̀mí èèyàn kan, ẹni yẹn lówó lọ́wọ́, má worry, àwa máa gba 100 million. Kò ní shock yín pé wọ́n á gba 100 million yẹn, á pé wọ́n á dẹ̀ pa máa yìí. Ibi táwọn people yẹn tí wọ́n ya ìka èèyàn burúkú dé. Ẹ ti gbàgbé Mr. Gbẹ̀ngà, bí wọ́n ṣe pa Mr. Gbẹ̀ngà. There is one Yíbò man tó lọ sí Nàìjíríà, tó lọ ṣọdún, tó jẹ́ wípé nylon bag làwọn ọlọ́pàá padà lọ fi ṣa òkú máa yẹn nínú igbó. Wọ́n gba owó, wọ́n dẹ̀ tún pa máa yẹn.
Ẹni tó padà sí abroad, wọ́n gba owó, wọ́n tún pa. Eléyìí sì yìí, kidnapper yẹn sọ bẹ́ẹ̀ pé wọ́n ti fún àwọn ní 50 million pé káwọn pa, káwọn gé okó ẹ̀, káwọn gé ẹsẹ̀, káwọn pieces ẹ̀, kọ́ gé kọ́ kún bí ìgbà tó ń kun ẹran pérépéré. Wọ́n ní but àwọn fẹ́ gba 100 million. Tí ó bá wá fún àwọn 100 million yẹn, àwọn ti fọta méjì sí ní body. Àtẹ bá rí picture yẹn, tó bá ṣe gbé sí ojú screen, má gbé sí gbogbo dí má yẹn. Wọ́n ti wọ́n bá yẹ má yẹn jẹ́, ó pọ̀ jù. Wọ́n bá yẹ má yẹn jẹ́ sínú gbó, ó pọ̀ jù. Kọ́ tiẹ̀ má nà má yẹn mọ́, kọ́ má fìyà jẹ má yẹn mọ́. Itọ́ ṣe yẹn ti tó gẹ́, ó ti tó gẹ́. Wọ́n wá fẹ́ gba 100 million, ẹ wá price ẹ̀. Ọ ẹ má jẹ́ rojọ́ jù, ẹ bá wa ṣí ẹ. Ẹ̀rí ni máa fi gbogbo yín rẹ ẹja tún gbọ̀ mí. Kò yá wọn lára kó pariwo Sunday Igboho rẹ̀ lọ́ bá ṣòwò rẹ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ṣe voice note yẹn jáde pé ẹ bá pe ṣòwò, ẹ bá pe Sunday Igboho, Lady K ló máa kọ́kọ́ bọ́ta wá fún wọlé pé pàbó lórí burúkú nìyí. July 1st, ẹ mà ní kó wá pàgbòho mọ́lé pẹ̀lú gbogbo wa ni. Tó bá jẹ́ pé Ìgbòho escape níjọ́ yẹn ni, Lady K gò ní sí láyé mọ́, wá ti pa gbogbo wa dànù. Wọn ò ní pa Sunday Igboho nìkan, gbogbo wa ló máa pa. Ọlá pé Sunday Igboho ti escape, èmi tún ti wá ṣe fídíò, mo ti jẹ́ kó yé gbogbo ayé pé Nigeria military ló wá, òun ló ṣe fi wá. If not so, wọn ò bá fi wá pàgọ́kọ̀ ogun lẹ̀ fún Ìgbòho ni. Bó ṣe escape yẹn, wọ́n á pa ọ̀tá gbogbo wa dànù. Ká ní mi ò ṣe fídíò tí Ìgbòho dẹ̀ escape, wọ́n á pa ọ̀tá gbogbo wa. Wọ́n wá sọ wípé àwọn unknown gunmen ni. Ta ló fẹ́ prove ẹ̀ wípé kì í ṣe unknown gunmen? Tí Ìgbòho bá wá bọ́ síta, tó bá wá fèsì gbogbo ayé pé Nigeria government ló wá sílé mi, wọn ò ní ní proof dà. Tọ́dẹ̀ ti gbé petrol tó máa fi dáná sun gbogbo lé, sun CCTV camera dèní eléyìí. Ṣé DSS release CCTV camera ilé Sunday Igboho? Ẹ̀yẹ́ èèyàn, ẹ bá mi ṣí ètò òtítọ́ ti délẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n pa. Dèní eléyìí, CCTV camera tó yọ nílé Sunday Igboho, ṣé DSS release ẹ̀? Wọ́n ti mọ̀ pé táwọn bá release ẹ̀, ẹ máa rí gbogbo bí wọ́n ṣe ṣe iṣẹ́ burúkú. Wọ́n wá láti wá pa everybody ni, wọ́n wá láti wá pa Sunday Igboho ni. Kálẹ̀ mi ò tún wá ṣe fídíò ní bí Sunday Igboho ṣe escape yẹn, wọ́n á pa ọ̀tá gbogbo wa, wọ́n á dẹ̀ dáná sun gbogbo wa mọ́nu compound yẹn. Wọ́n á láwọn unknown gunmen ni. Èèyàn mélòó nínú yín ló máa wá believe Sunday Igboho tó bá wá sọ fún yín pé ẹ̀yin èèyàn, unknown gunmen kan ló wá lé òun, federal government ló wà, àwọn ni wọ́n wá? Ta ló máa believe ẹ̀ ní kó lọ mú evidence wá? Ṣé gbogbo CCTV camera tó máa ti sọná sí gbogbo lé, tó lè gbé petrol dání wá, ṣe máa rí CCTV camera tó máa prove wípé àwọn ni wọ́n wá ṣiṣẹ́ yẹn? Ṣebí gbogbo ẹ̀yà Afẹ́nifẹ́re wà láyé, wọn ò bí ìyá láyà bàbá ńlá kó ẹnìkan dá kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí yín nílùú yẹn, kẹ́ pé Sunday Igboho. Mo jẹ́ number one ẹni tó máa fún yín lépè, àfi kí n má rí fídíò yẹn. Ká ní mo ti rí gbogbo eléyìí kí n tó jáde eléyìí láàárọ̀ yìí. Ah, mi ní lọ bí kọ́kọ́, live show ni máa ṣe fún yín, kọ́lì show tí màá máa fi ń ṣe yẹ̀yẹ́. Mo ti rí fìrìfìrì news yẹn láti bíjọ́ 2 lọ́dọ̀ ọ̀nà bàbá mi Ọláyọmí Kóìkè, mi kọ́ ignore ni. Mo jáde létọ́ ni mo wá gba gbogbo voice note ni mo wá dára rìn kiri títì. Mo ń rìn lọ lórí ìrìnbẹ̀, mo dé rìn. Wàhálà yóò funny, ó funny, ó lè má funny sẹ́yìn yẹn, ṣùgbọ́n àwọn tá à ń pariwo Yorùbá nation, wàhálà ó funny, ó funny dákú, because gbogbo nǹkan tá a avoid nìyí. Ẹ jẹ́ ká wá bá ṣe máa ní security, bí wọ́n ṣe ní máa pàwọn èèyàn mọ́. Máa ń sìn yìí, wọ́n ti check gbogbo fóònù ẹ̀ o, gbogbo àwọn contact ẹ̀, wọ́n á ti wà àwọn pàdípàdí tó wà lórí fóònù ẹ̀ tó tún máa padà lọ kidnap. I can't stop laughing, I can't stop laughing, I can't stop laughing. Wàhálà ibi ilé stop àti fi gbogbo yìí ṣe yẹ̀yẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ agbọ́ the last talk round up. Ẹ wá aṣọ, aṣọ làwa ń tà o. Ìbẹ́ tí lé wa sẹ́yìn òdì, àwa ń taṣọ ń bí o. Ẹ mò ń rìn, mo yọ fada ní títì. Gbogbo tí mo lọ Nàìjíríà, wọn bí mi lé kiri títì. Mo máa ń bójú ní bí ẹlẹ́hà, bí mi ò bójú Uber ni mò ń gbé kiri, mi tún ní mọ́tò. Gbogbo tí mo lọ Nàìjíríà, I suffer. Ìyà jẹ ọ̀tá mi nítorí Yorùbá nation, nítorí kọ́ máa kidnap, kọ́ máa pa àwọn èèyàn mọ́, nítorí kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. I suffer a lot. Ẹ wá ní má rẹ̀ rè. Ẹ show me your 36 yo. Ayé mo ṣì bọ̀ wá fi ń ṣe ẹ̀yẹ dáadáa. Ó yá, ẹ já gbélé.
Yeah, they give me access to my Facebook. So Just help me to draft a short message.
Okay.
Attention to Omoyele Sowore and Deji. I need their help. They should use their platform to help me out. They are giving me to 48 hours or they will keep me here. That's the last ultimate. Please.
Okay.
They tell you like that. And quoted my wife account number with your number. Please, now, now, now. 2 seconds.
Okay. Okay.
Ṣe gbọ́ṣẹ́ wọ́n fún báyẹn 48 hours, máa yìí ò lè pe Sunday Igboho, kò lè pa wọ́n mọ́ Yorùbá Nation. Yorùbá Nation tiwantiwa, wàhálà inú mi dùn bàjẹ́. Yorùbá Nation tiwantiwa, Yorùbá Nation, no going back, no retreat, no surrender, no story story, no àní àní. Aláàmà gba Yorùbá Nation whether you people like it or not. A máa gba Yorùbá Nation because that is the only way to protect ourselves, to protect our family. We need to protect our country. A máa gba Yorùbá Nation. Yorùbá Nation la fẹ́. Òun nìyẹn. Bàbá Bugida bọ́ síta ń ṣe ń bẹ̀bẹ̀ ẹjọ́ ẹ̀bẹ̀ tó ń bẹ̀ ohun tó bàjẹ́ ṣó lè túnṣe. À ń bọ̀ lórí ìyẹn náà àti ìdẹ́ bá wa ṣí ẹ̀ ilé. Aláyé wá ní kọ́bù pé ṣòwò rẹ̀ kọ́bù gbá kan tí ló bá síta. Ẹjọ́ ẹjọ́ àṣìkò fọ́ mi ò fẹ́fẹ́ ní fẹ́rẹ́. Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá ní diaspora ní Nàìjíríà, ní gbogbo ibi tẹ́ bá wà, ọwọ́ Afẹ́nifẹ́re ní ìdìrànlọ́wọ́ o. Ẹjọ́ àṣìkò fọ́ mi. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé ẹjọ́ mi ò ṣeré o. Let's help our brother o. Yorùbá ṣàníwó wọn ṣẹ́gun. Let's help him. Ẹ jẹ́ ká ṣí GoFundMe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa ṣí ẹ. Àwọn ọmọ Yorùbá máa fẹ́ ṣe pé pa owó tó yẹ káwọn ẹni ẹlẹ́ni tọ́wọ́n à ń diaspora kí wọ́n wá fi invest sílé, wọ́n ti fi ṣe wàhálà. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́. Wọ́n ti náwó sí síbẹ̀ náà àti ìrí kókó àṣìwà lẹ́nu ẹ̀. Kí wá ló fà tá a fi rí kókó? Ṣèbẹ́yìn Afẹ́nifẹ́re pẹ̀lú, ṣèbẹ́yìn lẹ́ fọwọ́ aago sẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ pé ayé lágbàgbà ilẹ̀ Yorùbá, ṣèbẹ́yìn lẹ́ fọwọ́ aago sẹ́yìn tẹ́ fìyà já àwọn èèyàn. Ẹ̀yin lẹ́ fà á tó fi jẹ́ pé gbogbo owó táwọn èèyàn pa l'abroad, tábà sọ sì pa fẹ́ ṣe rally, ṣàmọye táwọn èèyàn máa ń dá. Tábà sọ pé wọ́n nídìí kíní kan, àwọn akọni wa o, wọ́n nídìí kankan, àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní dáwó. Owó tó yẹ kó fi invest sí ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá fi di ìlú ọlọ́lá, ìlú ọlọ́rọ̀, àwọn èèyàn ti fi jà, ọ́ ti lọ tán sórí struggle Yorùbá Nation. Ẹ̀yin àgbààgbà yìí dẹ̀ ń fọwọ́ aago sẹ́yìn, ẹ̀ ń dìlé, ẹ̀ jẹ́ ká rí gbà. Ẹ jẹ́ bá ṣí GoFundMe fàfẹ́ ní fẹ́rẹ̀. Ẹ̀yin máa fi yín pa kí wàá lọ gbọ́ pé wọ́n lọ kidnap ọba kan. Ẹ ṣàbáyé kí Lady K gbọ́ ẹnì bọ̀ tó bá ti kidnap, ẹ bá yẹ ká gbọ́ bóyá ká lè gbé gbá àṣírí ààbò bàbí àlà Afẹ́nifẹ́re bàbí àlà àṣírí ààbò bàbí àlà. Ẹ bá mi ṣe Afẹ́nifẹ́re, àwọn Fúlàní ló kúkú mú ẹ, àbá àwọn Fúlàní kan ló kidnap Afẹ́nifẹ́re. Wàláì yé, ó dùn mọ́ mi gógógó. Ọlọ́wọ́ ṣé tó ò bójú mi jẹ́ ẹ́. Àwọn Fúlàní ló kidnap Afẹ́nifẹ́re. Ẹ bá mi ṣe ètò yẹn ní sórí burúkú o, tí program yóò bá rìn ó máa dùn mí. Ẹ hashtag gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ọba, àwọn òjòyè, sódà tí gbogbo bá ti wo fídíò wá wò pé ẹ àfi káwọn ya dìde o, irú kan burúkú báyìí kò gbọdọ̀ ṣẹlẹ̀ sáwọn Lady K, ò gbọdọ̀ fàwọn ṣe yẹ, kò gbọdọ̀ gbégbà àṣírí ààbò bàbíyàlà, ẹ fún wa lówó bàbíyàlà, Afẹ́nifẹ́re bàbíyàlà, àṣírí ààbò bàbíyàlà. Wọ́n á lè wò pé Lady K kò gbọdọ̀ gbégbá bàbíyàlà lé àwọn lórí, àfi káwọn ṣe normal. Eyín ìka gbogbo bàbíyàlà kọ bàbí go ni. Ẹ jẹ́ tètè yá máa go, kẹ máa go, kẹ bá wa kílé. Ilé ló lọ tàràrà, ilé ló lọ tàràrà, Afẹ́nifẹ́re rẹlẹ o. Ẹjọ́ tó yọ lọ gbogbo tá à ń sọdún ẹ̀yìn èèyàn, ṣé kìí ṣe pé bàbá Ayọ̀ Adébánjọ ó nídìí àwọn secretary lájùlé ọ̀run báyìí? Ó dàbí pé bàbá Adébánjọ ó ti wà níbi tó ti ní kó wá ṣe ìṣirò iṣẹ́ tó ṣe lórí ayé àwọn ọmọ Yorùbá. Ó wá nídìí secretary. Secretary ti wà lọ́dọ̀ àwọn kidnapper. Tí secretary bá ti parí mission, á lọ bá bàbá Afẹ́nifẹ́re, so wọ́n jọ ṣe account ohun tó gbáyé ṣe, ìyàtọ̀ kọ sáwọn ọmọ Yorùbá, ohun tó fojú àwọn ọmọ Yorùbá rí. Wàhálà, ó dùn mọ́ mi gan.
Ẹ lè understand bínú mi ṣe ń dùn tó. I was just laughing. Afẹ́nifẹ́re ọwọ́ tó bọ́ sáfẹ́nifẹ́re ni. Nígbà tí mo máa ń sọ fún yín wípé ohun tó ń ṣe fún àwọn èèyàn, Ọlọ́run á jẹ́ kó kàn yín o. Wọ́n á mú àwọn èèyàn, wọ́n á máa ń okó burúkú mọ́ wọn ní òdì. Ẹ̀yin mọ̀ bí wọ́n ti ń okó mọ́ Afẹ́nifẹ́re nìdí tó wá ń ṣòwò lọ tàbọ̀, wọ́n tún wá ya fọ́tò wọn tàbọ̀. Bí wọ́n ṣe yin aláyé lọ tàbọ̀ nídìí, wọ́n tún wá gbé fọ́tò síta. Ó mà ṣe o. Ah, bàbá Ayọ̀ Adébánjọ, ó ti wá yájú tẹ́ bá nídìí secretary. Ṣé kíákíá ló ń ṣèdájọ́ yín lọ́hùn? Kíákíá ló ní kí bàbá Ayọ̀ Adébánjọ wá ṣírò iṣẹ́. Bàbá máa nídìí èrò gan nìyẹn o. Wọ́n máa nídìí PA, wọ́n máa nídìí secretary, wọ́n máa nídìí parochi àbí kílẹ̀ tí pé gbogbo àwọn executive yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́jọ́ máa jókòó round the table. So èrò pọ̀ gan tó sì máa lọ bá bàbá yẹn. Èrò pọ̀ gan. Bọ́ọ̀sì má ti ṣí o. Lady K, ọlọ́wà ṣe é lọ́wọ́ burúkú. Bọ́ọ̀sì má ti ṣí o, kó lè kó gbogbo wọn lẹ́ẹ̀kan náà. Jésù Olúwa wa, àmín. Àníwì jù bẹ́ẹ̀ lọ lórí ètò tìtẹ̀ ní. Orúkọ tìtẹ̀ mi ní Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Ẹ bá mi pín gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní sórí burúkú, gbogbo ẹ̀yin táwọn ọmọ yóò ní ṣí ẹ̀wọ̀n, ẹ bá mi ṣí ẹ̀ show yìí. Ẹ̀yin bàbá táwọn ọmọ yóò ní ṣí ẹ̀wọ̀n, ẹ bá mi ṣí ẹ̀ for the sake of joy tó wọnú mi wípé yes, ìyá mi ò gbé. Ìyá mi ò gbé torí Yorùbá Nation. Wọ́n fún mi lórúkọ oríṣiríṣi, àdókù DSS, oríṣiríṣi orúkọ ni wọ́n pè mí. Ọlọ́run ò jẹ́ kí àyẹ́ gbé gbogbo àwọn àgbààgbà yẹn pátápátá. Alálẹ̀ aṣọ yín lẹ̀sán ẹ̀ ní bọ́m̀bẹ̀. Ọlọ́run, ẹ jọ, ẹ lọ gbégbá bá ń bí àlà o. Káfẹ́nifẹ́re lè bọ̀. Ẹ wá ra aṣọ. Aṣọ ní Lady K ta. Wọ́n láwọn aṣọ tó fine dáadáa. Àwọn aṣọ kún bíbà. Ẹ jẹ́ ìtọ́nù kámẹ́rà. Jẹ́ ìtọ́nù kámẹ́rà. Aṣọ làwọn ń tà. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì, ṣẹ́tìrì? Ó lọ bẹ́ẹ̀ sókè wá sísàlẹ̀. Ṣẹ́tìrì? Aṣọ ló wà gbogbo ìsàlẹ̀ yìí. Ilẹ̀ yí kámẹ́rà yẹn jù bẹ́ẹ̀ yẹn lọ. So ẹ bá wa ra aṣọ. Aṣọ làwọn ń tà o. Àwọn olówó bá bí àǹlà o, àlówó kidnapper. Owó oúnjẹ ni mò ń wá. Kọ́lọ̀ kó ṣàánú mi. God bless Canadian government. God bless all my lovely fans, all my beautiful mommy on social media, all my handsome daddy on social media. God bless you all. Ẹ ní sọmọnù ibi ò ní dé báyìí. Gbogbo ẹ̀yin alátìlẹyìn Lady K, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tínú yín ń dùn, gbogbo ẹ̀yin tẹ́ ń like nǹkan tí mò ń ṣe, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, tẹ́ sọ́ra yín di abiyamọ tí ń dúró tọmọ lọ́jọ́ ogun lè mí ní wá gbogbo yín tí ọwọ́ ayé ò ní tẹ̀yìn, ọwọ́ kidnapper ò ní tẹ̀yìn. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. Ẹ wá bá wa ra aṣọ. Ẹ aṣọ lóríṣiríṣi, aṣọ ọkùnrin wà, tóbìnrin wà, gbogbo ẹ ni mo ní bíbá yìí. Ẹ má jà rojọ́ jù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, ọmọ tó ń sọ tó ń sọ tán ẹ, ọmọ kan bíi 1 billion. Èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ire o,